Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. Èèyàn kan ló kàn ń bá mi sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀ èèyàn kan tí another person sọ̀rọ̀ onítọ̀hún yẹn fún. Wọ́n wá ń paint yẹn blue and black. Ó wá ní kí ni opinion mi nípa onítọ̀hún yẹn. Mo ní a lot of times, Ọlọ́run má yẹ kí wọ́n fún wa ní wrong advice nípa àwọn èèyàn. Ẹlòmíì torí oore tó onítọ̀hún yẹn ń ṣe fún wọn, fẹ́ kí ìwọ náà jẹ́ ń bẹ̀, má máa bàjẹ́. Ìgbà míì náà onítọ̀hún yẹn lè má da, bó ṣe fi sílẹ̀, jẹ́ kí ẹni tó fẹ́ bá ṣeré kó bá ṣeré, kó find out on his or her own bónítọ̀hún yẹn ṣe jẹ́. But a lot of times, àwọn èèyàn máa ń fún yàn ní wrong advice when they are jealous of you too. Ẹlòmíì lè fún ẹ ní advice sí pé nǹkan tó ń gbà lọ́wọ́ onítọ̀hún yẹn, àwọn ò lè gbà á, wọ́n ń gbà tó ju yẹn lọ lọ́wọ́ onítọ̀hún. Àìmọye èèyàn tó ti ṣì lọ́nà nípa pé kó máa fún ní wrong advice. Ẹ̀yin èèyàn tó bá jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ ni tẹ máa fún èèyàn ní wrong advice, ẹ dẹ̀ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, ẹ jáwọ́ nídìí ẹ̀. Ọlọ́run ò fẹ́ kà. Because ìgbà míì kan máa ṣẹlẹ̀ sí wa, ká máa máa rò pé kí ló ṣẹlẹ̀. Ó lè jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni Ọlọ́run fi ń dáyàn lẹ́jọ́ nígbà míì. Bí onítọ̀hún yẹn tí wọ́n ń bàjẹ́, onítọ̀hún yẹn kò ń ṣe irú èèyàn tó jẹ́. I've been advised too by people before pé lágbájá ò dáa, lágbájá tàmẹ̀dò ò dáa. Ìgbà tí mo bá wọn rìn, mo rí pé èèyàn dáadáa ni wọ́n. Likewise, wọ́n ti advice àwọn èèyàn nípa mi rí. Dáa, má bá lady yẹn ṣeré, ìwà ẹ̀ ò dáa. Kíní kan gbà tó bá mi ṣeré, wọ́n ní, "Ha, báwọn bá ti lose out ní ṣá." Because sometimes when you don't talk much, or maybe you stay in your own lane, àwọn èèyàn máa ń rò pé ò dáa. Maybe they've taught you to be just be by yourself. Nígbà míì, ìyẹn ò sọ pé èèyàn hate àwọn èèyàn, but onítọ̀hún yẹn a ṣì ń ṣeré dìsìn. Wọ́n bà mí jẹ́ fún ni pé alágbájá. Ẹni tó dẹ̀ bà mí jẹ́ fún yẹn, ó ní àìmọye oore tí mò ń ṣe fún, kò fẹ́ kó onítọ̀hún yẹn náà jẹ́ nínú oore yẹn ni. Ìyẹn wá ṣẹ̀ wá realize pé, ah ah, so ìdí tí wọ́n fi sọ pé mi ì dá leléyìí. Some people are now my friends. I've never been friends with them before in my life. Now, with words of mouth, they get to know me and say, "Ah ah, obìnrin yìí dà." Wọ́n dẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ pé èèyàn burúkú ni. Ẹ má yẹ kí àwọn èèyàn máa bà èèyàn jẹ́ fún yín. Find out yourself. Tó bá jẹ́ pé èèyàn tó dáa ni wọ́n, let them go. Tó bá dẹ̀ jẹ́ pé ìdàkejì náà ni pé wọ́n dáa, be friends with them, because at this age, you want peace in your life. But má yẹ kí èèyàn bà anybody jẹ́ fún ẹ. Àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n ti fi ẹnu da ìgbéyàwó wọn rú níbi tó ti sọ pé ọkọ ẹ ò dáa, ìyàwó ẹ ò dáa, ọmọ ẹ ò dáa. Ẹlòmíì á máa sọ fún ẹlòmíì pé, "Ah, ọmọ ẹ kò ń ṣe ọmọ gidi, ọmọ lásán ni." Tó bá rí nǹkan táwọn ọmọ mi ń ṣe fún mi, àwọn ọmọ mi ò dẹ̀ ṣe nǹkan kan fún mi. Wọ́n ń pè, wọ́n ń send owó sí, wọ́n ń send oúnjẹ sí. Á wá yẹ kí wọ́n wá hate àwọn ọmọ tiẹ̀ tó ń ṣe díẹ̀díẹ̀ fún ẹ. Ẹ má jẹ́ kí èèyàn fi ẹnu bà anybody jẹ́ fún yín. Find out yourself. Ọlọ́run má jẹ́ kí wọ́n lé olóore wa lára wa. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí wọ́n gbégi dé ibi tá a ti máa rí olóore wa. Because you don't know who is your angel. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni, find out yourself. Tó ní tí èèyàn bá dáa, let them go. Some people, you cannot let them go because they are family members. O lè yẹra fún wọn, bóyá o sọ pé kó má ṣoore fún wọn. Wàá sì máa ṣoore fún wọn. When God blesses you, you bless others. Má fẹnu bà tọmọlàkejì ẹ jẹ́. Má gbégi dínà fọmọlàkejì ẹ. Ibi tó bá ti fẹ́ help ọmọlàkejì ẹ, má sọ pé kó má help ẹ. Ọlọ́run ò ní mú wa o. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.